Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà káàkiri àgbáńlá ayé tí ẹ ń wò mí tí ẹ sì ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrímisì, ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀ sí èyí tí í ṣe ìlú Florida ní Amẹ́ríkà ni mo ti ń gbóhùn sí afẹ́fẹ́ tí ẹ sì ń gbọ́ mi. Mo fi sáà yìí kí gbogbo àwọn tèmi, àwọn ènìyàn mi tí wọ́n wà káàkiri àgbáńlá ayé tí wọ́n ń gbóhùn sí afẹ́fẹ́ ní àwọn ilé-iṣẹ́ amóhùnmáwòrán tí a mọ̀ sí radio and television stations. Bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè tí a mọ̀ sí Yorùbá Nation Now, èyí tí a ń polongo rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n wà ní àgbáńlá ayé pé kí wọ́n lè mọ̀ wípé àwa tí a mọ̀ sí ọmọ Yorùbá, a ti ń gbéra, a ti ń múra, a ti ń ṣetán láti jáde kúrò nínú èyí tí í ṣe ìhámọ́, èyí tí gbogbo ẹ̀dá tí ó wà ní àgbáńlá ayé mọ̀ sí Nàìjíríà. A mọ̀ wípé Nàìjíríà ti di olóògbé láti January 1, 2014, ṣùgbọ́n àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé jẹgúdújẹrá wọn, wọn kò fẹ́ sin òkú yìí. Bẹ́ẹ̀ kẹ̀sìn ni pé òkú tí wọ́n bò, ẹsẹ̀ rẹ̀ ó ṣe kí ni, ó wà níta. Ohun tó bá sì ti yá kì í sì ti pẹ́ mọ́. Gbogbo àwọn tí wọ́n ń gbóhùn sí afẹ́fẹ́ tí wọ́n ń polongo wípé kí a lè jáde kúrò nínú ìhámọ́ yìí, ayé ò ní fi yín sí ìhámọ́ o. Bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè tí a mọ̀ sí ilẹ̀ Yorùbá ní Áfríkà tí à ń múra láti jáde kúrò ní ilẹ̀ Nàìjíríà títí dé òkè òkun, títí dé Republic of Benin, títí dé Tunisia, títí dé Libya, títí lọ wọ Australia, àní títí dé Canada, kan United States, Germany, àní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbóhùn sí afẹ́fẹ́, ayé ò ní gba ohùn yín lọ́wọ́ yín o. A sì ṣeé ṣe, ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí ná, ẹ rí lò. Nígbà tí a bá sì gba èyí tí í ṣe orílẹ̀-èdè Yorùbá Nation, èyí tí à ń sọ pé Yorùbá Nation Now yìí, tá a bá gbà jáde kúrò nínú ìhámọ́, àní wá ẹnìkankan nínú wa tí o. Jíjẹ mímu wa kò ní bí ayé nínú. Mo kí Oríyọmí Kóìkì, mo kí Yèyé Dára, mo kí àwọn tí wọ́n ń gbóhùn sí afẹ́fẹ́ ní ìlú Ireland, mo kí ti àwọn tí wọ́n wà ní ìlú Germany, mo kí àwọn tí wọ́n wà ní ìlú Italy, mo kí ti àwọn tí wọ́n wà ní Amsterdam, àní títí dé Austria. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbóhùn sáfẹ́fẹ́, òun ni mò ń rí tí mò ń gbọ́ yín, ẹ sì ń dùn mọ́ mi, mo sì ń gbádùn yín. Mo sì mọ̀ pé ìnira ni gbogbo yín jẹ́ fún Tinubu, ìnira ni gbogbo yín jẹ́ fún Káyọ̀dé Fáyẹmí, ìnira ni gbogbo yín jẹ́ fún àwọn tí wọ́n ti jẹ́ senator tẹ́lẹ̀ rí ní Nàìjíríà tí wọ́n sọ pé wọ́n lọ ṣojú àwa ọmọ ilẹ̀ Yorùbá ní Àbújá, àwọn tí wọ́n ti jẹ́ member of the House of Representatives tí wọ́n ní pé wọ́n lọ ṣojú àwa tí a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ti jẹ́ chairman local government ní ibi tí a mọ̀ sí orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà tí wọ́n ní pé wọ́n lọ ṣe ojú àwa ọmọ ilẹ̀ Yorùbá. Ìnira náà ni yóò sì máa bá wọn lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Àwọn wọ̀nyí tí wọ́n ní pé wọn kò ní jẹ́ kí ìlú rójú, pé wọn kò ní jẹ́ kí orílẹ̀-èdè ti Yorùbá wípé kí ó ráyè, kódà bálálẹ́ bá ní kó dára fún wọn ta láàárọ̀, á ní pé ó tì, pé kò rí bẹ́ẹ̀. Àwọn tí ilẹ̀ máa pè, tí ilẹ̀ máa lanu, tí ilẹ̀ máa gbé mì láàrin àwọn tán jẹ́ senator wọ̀nyí àti members of the House of Representatives àti àwọn tí wọ́n wà ní State House of Assembly àti àwọn tí wọ́n jẹ́ commissioner àti àwọn minister nínú ọdún tá a wà yìí, kódà wọn ní lóǹkà nípa àṣẹ àwọn tó dá wa. Ilẹ̀ alanu á gbé wọn mì, á gbé wọn mì tọmọtọmọ. Àní bí ọṣẹ ṣe ń ṣojú, àmì bí wàhálà ṣe dé bá àwọn ọmọ Íjíbítì èyí tí wọ́n kọ sínú Bíbélì, bẹ́ẹ̀ ni ó ṣe bá gbogbo àwọn tí wọ́n ti jẹ́ senator rí àti àwọn tí wọ́n jẹ́ senator nísìnyí tí wọ́n ní pé àwọn kò ní jẹ́ wípé kí àwa tí a fẹ́ gba òmìnira wa kúrò nínú Nàìjíríà pé kí aráyè lọ, pé kí àwọn Fúlàní apanijayé apanigbowó kí wọ́n má lè rí wa máa fi ṣe ọṣẹ́ mọ́. Àwọn tí wọ́n bá ń dé ọ̀nà wọn, kódà bí èéfín ṣe máa ń rú làwa ò ṣe máa rú, ṣùgbọ́n bí ọ̀nà ṣe máa ń dí Mọ́ ohun tí aláǹtakùn bá fi èyí tí í ṣe okùn mú, bẹ́ẹ̀ náà ló ṣe máa dí mọ́ àwọn ọ̀tá wa. Mo kí ẹ̀yin tí ẹ jẹ́ alága, ẹ̀yin tí ẹ jẹ́ akọ̀wé, ẹ̀yin tí ẹ jẹ́ akápò nínú gbogbo àwọn ẹgbẹ́ tí a dá sílẹ̀, tí a gbé kalẹ̀, láti orí Yorùbá World Congress títí dé orí ìṣọ̀kan àwọn ọmọ Yorùbá, títí ṣe ọ̀nà ìṣọ̀kan àwa ọmọ Yorùbá, títí dé tí í ṣe Yorùbá United, títí dé Yorùbá Parapọ̀, títí dé Yorùbá Defence Group. Gbogbo àwọn forum yìí pátápátá pátápátá, òní mo kí ẹ̀yin tí ẹ jẹ́ aṣojú wọn àti ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ wípé ẹ ṣé, ẹ kú àdúró ti ilẹ̀ Yorùbá, ẹ kú àdúró ti ilẹ̀ Oòduà, ẹ kú àìdójútì ni, ẹ kú múra sí ibi ṣe ibi ti ẹni, ibi títí yín kò ní kọ̀ yín o. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lẹ́ẹ̀ máa rí ṣe o, nítorí pé kí ni àṣà kì í gbá wọn o, bẹ́ẹ̀ ni àwòdì kì í he ìgbín, oró ẹ̀kan kan kì í sì rójú ìjà. Gbogbo ẹni tó bá ní pé àwọn ń dúró, pé àwọn ń dẹkùn dè wá ní Nigeria Custom, ní Nigeria Immigration, ní Nigeria Police, ní Nigeria DSS, gbogbo wọn pátá la máa jáde, tá máa rọ́nà àbáyọ tó jẹ́ wípé a ti sùn alákàn, ọmọdé kò sì kì í mọ àti sùn pẹ́pẹ́yẹ. Ọ̀nà báwa ò ṣe jáde mọ́ wọn lọ́wọ́ táàrí ti wá ṣe tó jẹ́ pé àwọn ni yóò kábàámọ̀, òun ló máa là fún wọn. Títí dé orí àwọn ọba aládé èyí tí a gbé adé ìlú fún, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n fi adé yìí wọ́n fi ń ṣe ẹlẹ́yà. Bá a ṣe ń kì í tá à ń sà á, tí àwọn ọmọ Oòduà tí wọ́n ń pariwo wípé ara ni wọ́n, ṣùgbọ́n àwọn tí a fi ṣe ọba aládé wípé kán máa bójútó ìlú, àwọn ìránṣẹ́ ìlú, wọ́n wá sọra wọn di ọ̀gá ìlú, kódà adé á ṣí lórí wọn, àpèlé á yẹ̀ wọ́n. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá bá wa fọwọ́sowọ́pọ̀ wípé kí ó dára kí a lè rí Yorùbá Nation yìí gbà, kódà wẹ́rẹ́ báyìí tí ewé ń bọ́ lára ogi tí kì í nigi lára, bẹ́ẹ̀ náà ni wọ́n máa rójú tí wọ́n máa ráyè nípa àṣẹ àwọn tó dá wa. Lẹ́ẹ̀kan sí, mo pe Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde, mo pe ọba Àkárìgbò tìjẹ̀bú Rẹ́mọ, àníṣe mo ti pè yín lẹ́jọ́ sí kóòtù Oòduà, sí kóòtù Yorùbá Nation Now, wípé tẹ́ ẹ̀ bá wá ọ̀nà ní kíákíákíá, ní másámásámásá, láti rí wípé àwọn Haúsá, àwọn Fúlàní tí wọ́n wà ní Ìjẹ̀bú Òde àti tí wọ́n wà ní Ìṣàgámù àti ní Sábó ni o, àti ní ìta Sábó ni o, bẹ́ẹ̀ ṣe mú wọn kúrò ní ìlú wọ̀nyí, nítorí pé wọn kò jẹ́ kí ìlú kó rọgbọ fún àwọn ọmọ onílùú. Ẹ máa rí pupa ojú wa o, ẹ máa rí pupa ojú wa o, àsọ ṣeré o. Gbogbo ohun tí wọ́n ń ṣe òun là ń rí o. A sì ń fi ẹjọ́ a fi ń sùn yín ní wákàtí wípé kí ẹ dìde sí ọ̀rọ̀ yìí, kí ẹ tara ṣàṣà sí ọ̀rọ̀ yìí. Èyí ní ọjọ́ 1 oṣù 1 nínú ọdún 2021. Àwa ò fẹ́ máa gbọ́ mọ́ wípé ẹ̀yin kan ẹ̀ ń ṣe nǹkan kan lábẹ́lẹ̀. Kò sí nǹkan kan tó jẹ́ bòńkẹ́lẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation mọ́ o. Ẹ jẹ́ ká yóò gbọ́, ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, ká máa ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa àtẹ̀yin tẹ́ ò sí pẹ̀lú wa o. Ẹ má sọ pé gbogbo aṣọ kan náà sá lóòrùn, kò sí aṣọ, kò síbi tán sáṣọ sí tí ò gbẹ o. Oòrùn la ní pé kẹ́ ẹ wá sá eléyìí sí. A fẹ́ mọ̀ ibi tí ẹ dúró sí, ibi tí ẹ wà sí. Gbogbo wípé ẹ ṣe nǹkan kan lábẹ́lẹ̀, ẹ ṣe nǹkan kan lábẹ́lẹ̀ yín, àgbà yín gbọ́, irọ́ lẹ̀ ń pa. Fún tẹ́ bá ń ṣe lábẹ́lẹ̀, ẹ jẹ́ kí àwọn oríṣiríṣi ẹgbẹ́ tí ó dúró fún èyí tí í ṣe ìlọsíwájú dídára sí ilẹ̀ Oòduà, ẹ jẹ́ ká mọ̀. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ògbóǹtarìgì kan la pè yín. Tẹ́ ẹ bá jáde ní wákàtí ọ̀wọ̀ yìí, kẹ́ ẹ wọ́nà, kẹ́ ẹ fi ṣọkọ̀, kẹ́ ẹ fi ṣe àdá, kẹ́ ẹ pé gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ tí wọ́n súnmọ́ yín, tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ nínú àwọn ọmọ káàárọ̀ oòjíire tí wọ́n lè ja ìjà àjàgbara ẹni sílẹ̀ fún ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n ti jagun, wọ́n ti fẹ̀yìntì nílẹ̀ Yorùbá, ó kù sí ọwọ́ yín. General Alani Akínrìnàdé, à ń ké pè yín ní èní tí í ṣe ọjọ́ 1 oṣù 1 ọdún 2021 wípé kí ẹ dìde, kí ẹ kù gìrì dìde, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó di ọwọ́ yín. Tẹ́ ẹ bá sì ń bá wa dá sí, tá a bá dá sí tán, Ni mo ṣe o. Ẹ̀ tẹ́ bá sọ pé inú ẹlẹ́dẹ̀, pé inú ẹlẹ́dẹ̀ ló ń gbé, kì í ṣe ti ẹlẹ́dẹ̀ yìí kọ́ o. Ẹlẹ́dẹ̀ yàtọ̀ sẹ́lẹ́dẹ̀ o. Ọ̀gágun General Arógbọ̀fà, ọmọ bíbí tìlú Ìbàdàn, ẹ dá sọ̀rọ̀ yìí o. A máa máa pè yín lórúkọ nísìn wípé kẹ́ ẹ dá sí, ká mọ ibi tẹ́ ẹ wà, ká mọ ibi tẹ́ ẹ gbé dúró sí. Bóyá ibi tí Aláàfin Ọ̀yọ́ gbé dúró sí lẹ wà ní o, tàbí bóyá ibi tí àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire nítòótọ́ dúró sílẹ̀ wà ní o. Ẹ jẹ́ kí a mọ̀, nítorí pé a mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ kò fara mọ́ wípé kí Yorùbá, wípé kí ni ká ṣe, kí ni ká gbàgbàjà ní ara ní jáde kúrò nílẹ̀ Nàìjíríà, nítorí pé bàbá tó bí bàbá wọn ló fi wá sí oko ẹrú. Àwa sì fẹ́ jáde, ó ti tó gẹ́. Bí ọkọ̀ bá ti ṣí, eku rẹ̀ máa ń tẹ̀lé ni. A fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwa tí à ń gbóhùn sókè, gbogbo àwọn tí wọ́n jẹ́ alága nínú àwọn ẹgbẹ́ tí ó ń ja àjàgbara ẹni sílẹ̀ ní fún Yorùbá Nation, gbogbo àwọn tí wọ́n jẹ́ akọ̀wé, gbogbo àwọn tí wọ́n jẹ́ akápò, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́, gbogbo wa là ń fojú sọ́nà fún Yorùbá Nation now. A sì fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, kẹ́ ẹ mọ̀ wípé à ń sọ wípé a fẹ́ jáde. Yorùbá Nation now, òun là ń kọ, òun là ń sọ. Gbogbo ẹ̀yin eléwì, ẹ̀kẹ́ ní ewì, ẹ̀kẹ́ síta. A ṣeé ṣe o, àní ṣe é tí o, àṣeé ṣàmọ́dún o.